Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí ní ibikíbi tí ẹ wà, ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Autonomy Open Editorial Monologue Digest. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ọ̀rọ̀ wà tí a fẹ́ bára wa sọ. Ó ti wá ń dójú ẹ̀ wá yìí wípé àìbìkítà ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá tí ẹ gbọ́, tí ẹ mọ̀ wípé àwa kan ti kóra jọ wípé Yorùbá kò ní dọ̀bálẹ̀ fẹ́nìkan bí olóògbé olóyè Awólọ́wọ̀ ṣe sọ ní ìwàláyé wọn. Àwa kan dúró lé èyí tí í ṣe ìlànà òtítọ́ lórí wípé àwa ọmọ ilẹ̀ Yorùbá sọ wípé a fẹ́ jáde kúrò nínú ìhámọ́ èyí tí a mọ̀ sí Nàìjíríà. Ìhámọ́ Nàìjíríà yìí kò ṣe wá lóore, ìfàsẹ́yìn ńlá ló jẹ́ fún wa. Báwo ló ṣe jẹ́ tó jẹ́ wípé láti iye ọdún tí olóyè Awólọ́wọ̀ ti papòdà, àwa dúró lójú kan ló dàbí pé a pass, a fail, a kúrò ní class. Ìlọsíwájú ò dé bá ilẹ̀ Yorùbá. Ìbá ṣe pé olóyè Awólọ́wọ̀ wà láyé nírú àsìkò tá a wà yìí ni, ó ṣeé ṣe kí ọkọ̀ ojú irin kó ti dé gbogbo ilẹ̀ Yorùbá, yàtọ̀ sí Èkó, yàtọ̀ sí Abẹ́òkúta ní bá a ṣe wà. Ọkọ̀ ojú irin tó gba Èkó, tó gba àwọn ibì kan níbi tá a mọ̀ sí ìpínlẹ̀ Ògùn, tó sì lọ sí ilẹ̀ àwọn Ìgbò, tó bu Oǹdó sẹ́yìn, tó dé Ọ̀yọ́, ó kù díẹ̀ káàtó. Nítorí pé ìbá ṣe wípé ọkọ̀ ojú irin dé irú Oǹdó, Èkìtì ní bó ṣe lọ sí ìpínlẹ̀ Kwara, ọrọ̀ ajé wa ìbá ti gbẹnu sókè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn tí a ní ní gómìnà ní àwọn ìpínlẹ̀ wa, ó dàbí ẹni wípé wọn ò kọra sí i. Ṣé bóyá ni wọ́n ń ronú kan irú ọ̀rọ̀ báyìí? Ìbá ṣe pé wọ́n ti fi nǹkan táwọn olóyìnbó ń pè ní ìyàsọ́tọ̀, set aside, fún irú transportation láàárín àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n á dáṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n lọ léèwé láti kọ́ṣẹ́, wọ́n á ríṣẹ́ ṣe. Ní títẹ̀síwájú, mo sì rántí, ọ̀pọ̀lọpọ̀ wa sì rántí wípé ìjọba olóyè Awólọ́wọ̀ ní UPN, wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọmọ ilẹ̀ Yorùbá lọ sí òkè òkun fún ìdánilẹ́kọ̀ọ́ fún tí à ń pè ní crash program. Wọ́n sì ń san owó iléèwé kálukú tí wọ́n rán lọ. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìgbàjọba Buhari lọ́wọ́ Ṣàgàrí, ó fi òpin sí àwọn tí wọ́n lọ fún ìdánilẹ́kọ̀ọ́ fún technology, Fún oríṣiríṣi ìmọ̀ mímọ̀ ṣe àwọn nǹkan tí ó máa jẹ́ nǹkan tá a ní ìwúlò fún nílẹ̀ Yorùbá. Ó sì fòpin sí. Nígbà tó sì fòpin sí, àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ ni ò parí tí ìparí ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n láwọn tí wọ́n parí ẹ̀ tí wọ́n padà wálé ńkọ́? Eléyìí ṣe wá ní èyí tí í ṣe àdánù. Ẹ jọ̀wọ́, mo fẹ́ rọ̀ wá, àwa ọmọ Yorùbá, ká máa ronú tá a bá lè fúnra wa fọwọ́ ara wa gbé ṣe láláì dúró de ìjọba. Ìyẹn ṣe pàtàkì díẹ̀ ní tìjọba lọ́rọ̀ wa. Kálukú wa la lè gbọ́ bùkátà ara wa, la lè gbọ́ bùkátà ilé wa, ṣùgbọ́n pé à ń dúró de ìjọba, àwọn tí a ní ní olóṣèlú tí a fi sípò ìṣèlú nílẹ̀ Yorùbá, wọn àṣèlú o, tí ara wọn ni wọ́n ń ṣe lọ́pọ̀lọpọ̀. A sì rẹ́nìkan sọ pé ẹni báyìí pé pàtó ni. Kálukú wọn, iye tí wọ́n fi sáré láti di ẹni àyàn sípò ó ní wọ́n máa ń kọ́kọ́ ń wá padà, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ló gba loan fún campaign. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá dé ìjọba, bí wọ́n ṣe máa kọ́ tètè rí owó tí wọ́n yá san òní wọ́n ń lépa. Ní títẹ̀síwájú, ẹ ti gbọ́ wípé àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan wà tí wọ́n fẹ́ sọ di wípé wọn kò sí mọ́, nítorí pé iye tí Central Bank Nàìjíríà, ìyẹn ilé ìfowópamọ́ àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ní pé káwọn kan lọ máa wá ẹgbẹẹgbẹ̀rún lẹ́nà ẹgbẹ̀rún náírà wá kí wọ́n tó lè máa ṣílẹ̀kùn ilé iṣẹ́ wọn. Àwọn ilé iṣẹ́ tí wọ́n wà ńbẹ̀, tí wọ́n jẹ́ báǹkì èyí tó jẹ́ pé ó ti kọrí, ó ti darí síbi ìparun. First Bank wà láàrin wọn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Kò kí ń ṣe First Bank nìkan o. Kí kálukú kán lọ ṣe àyẹ̀wò láti mọ àwọn ilé ìfowópamọ́ tó jẹ́ wípé òpin ti ń dé bá. Àìṣe bẹ́ẹ̀, àbámọ̀ wà nídìí ẹ̀ o, tí ń gbẹ̀yìn ọ̀run. Ẹ má bínú púpọ̀ wípé mo mú èyí tí í ṣe ọ̀rọ̀ tó jẹ Yorùbá autonomy lógún wá fún ìṣáájú, pé mi ò kí gbogbo yín wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣọdún lọ́jọ́ ìní, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe irú ọjọ́ ìní láyé, ọ̀pọ̀ ọjọ́ ìní láyé. Ìdí tí mi ò fi fi ìkíni yín ṣe ìbẹ̀rẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn lára wa nílẹ̀ Yorùbá tí a jẹ́ àwa tí a pera wa ní Mùsùlùmí, gbésùrànmí ni wá o. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ẹ jẹ́ kí n sì sọ wípé ìmáàmù ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Kwara kò kí ń ṣe ẹni à ń gbọ́kànlé o. Láwọn nǹkan tá a ti gbọ́, láwọn nǹkan tá a ti mọ̀ nípa wọn, níbi tí wọ́n dúró sí lórí ọ̀rọ̀ wípé à ń ṣe Yorùbá autonomy, pé Yorùbá fẹ́ dá dúró, Yorùbá fẹ́ kúrò láàrin partition tí ìjọba Gẹ̀ẹ́sì fi sí ní 1914. Màá sì dánu dúró ná lórí ọ̀rọ̀ tiwọn, ṣùgbọ́n wọn à ń ṣe ni à ń gbọ́kànlé, wọn à ń ṣe ni a lè fẹ̀yìntì nínú aré ìje yìí. Mo dánu dúró ná níbẹ̀ yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. À ń gbọ́ fínrínfínrín wípé ìjọba àpapọ̀ wọ́n fẹ́ gbé iṣẹ́ èyí tí a mọ̀ sí ètò ààbò fún ẹnìkan. Èmi ò ní ká má gbé fún o, ṣùgbọ́n ohun tó bá tibẹ̀ jáde, kí ọmọ Yorùbá Tí wọ́n ń dákẹ́ nísìnyí, tí inú wọn ń dùn, tí wọ́n á ronú sí pé ẹni wọ́n fẹ́ gbé fún yìí, ṣé ẹni lè ṣe é ṣá? Ibi àfojúsí ọ̀nà lè ṣaláì gbabẹ̀ lọ o. Ká ṣọ́ra o. Mo mọ̀ wá aráalé mi, kì í ṣọ̀tẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá fi ṣe atọ́nà fún èyí tí ṣe ètò ààbò nílẹ̀ Yorùbá, kí wọ́n tó fi ṣe, ẹ kọ́kọ́ yọ ọwọ́ Sínétọ̀ ìgbàanì Adébánjí Akíntóyè kúrò lára ẹni yẹn. Nítorí kíni? Láti ìgbà tí àwa tí a kórajọ tí a ń jà fún ẹ̀tọ́ àwa ọmọ Yorùbá, fún sovereignty wa, tí a bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá World Congress títí dé wákàtí táwọn kan sì ń sọ wípé Adébánjí Akíntóyè yẹn gan-an ni kó jẹ́ ẹni tó máa dúró gẹ́gẹ́ bí olùdarí ẹgbẹ́ ẹ̀tọ́ ọmọ Yorùbá láti jáde kúrò nínú ìhámọ́ orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Kò tí ì sí nǹkan kan tí a rí mú jáde yàtọ̀ sí wípé ìbẹ̀rù bí ojo tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí àti mú yẹn kúrò. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe ẹ̀tọ́ tó yẹ fún ilẹ̀ àti àwa ọmọ Yorùbá, nítorí pé kò lè sọ pé òun ò mọ̀ wípé igbákejì òun wípé oníbàràǹdà ni lórí ọ̀rọ̀ ààbò tó bá ti súnmọ́ Fúlàní, wípé Shettima máa sọ pé bí ọ̀pọ̀lọ́ ẹ jẹ́ ká fobẹ̀ yẹn dá. À ń pànìyàn, à ń jíni gbé, à ń jíni pa, à ń jíni gbé pa má gbowó. Shettima ò lè sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Báwo dẹ̀ ló ṣe máa jẹ́ aṣíwájú fún orílẹ̀-èdè gẹ́gẹ́ bí Bọ́lá Ahmed Tinubu ṣe jẹ́, tí àìlèsùn àìlèwo ò ní jẹ́ kí àwọn tí ìwọ sọ wípé ọmọ lẹ́bí tiẹ̀ tí wọ́n à ní rójú, tí wọ́n à ní ráyè, tó jẹ́ wípé on your mandate we shall stand, on your mandate we shall stand. Ẹ máa dúró lórí iná gbogbo ẹ̀yin tẹ́ ń kọ orin yẹn, nítorí pé kí ni nígbà tí ẹ̀ ń dúró tẹ́ ń kọ on your mandate you shall stand, tẹ́ ẹ̀ sọ pé ọ̀nìdáàbòbò làwa ń fẹ́, ìyẹn làwa dúró lé, ààbò rẹ Ọlọ́run, ààbò rẹ Tinubu, ààbò rẹ làwa ń dúró. Ẹ lè rórí yẹn kọ pé ààbò tó gbé kalẹ̀ lẹ́yìn fi ọwọ́ tì, ẹ̀rí yẹn sọ on your mandate, ibi tí crumb ti máa gbọ̀n sí orí àkòtò yín, òun lẹ fi ń kọ yẹn o, kì í ṣe ìyẹn ò sí nínú òótọ́. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 333 0403 lórí aago ayélujára. Mo kí yín, ẹ kú déédéé wò yìí, ẹ̀yin oní ìtúnu ààwẹ̀, ẹ nígbà lásán o. Ìṣẹ̀dá Èdùmàrè á kà á sí ẹ̀sìn fún yín o. Àmín, àṣẹ. Ẹlẹ́dàá ò ní kọ̀ tiyín tọmọtọmọ, ẹ ní ṣe àgbákò àwọn gbésùmọ̀mí, ẹ ní pàdánù ohun rere. Ṣùgbọ́n gbogbo ẹni tó jẹ́ pé wọ́n ń fojú pamọ́, wọ́n ń ṣe bí wọ́n ní máa rí ṣe o.
Ẹ ṣé.